Tí lásìkò olùgó Patrice Athanase Guillaume Talon ti wá òun ó múra tí àtìtsẹ́ fẹ́ ìlọsíwájú ìlú ọ́. Ó múra tí àmọ́ ọ̀nà àmọ́ iléèwé yẹn lóríṣi lóríṣi bẹ́ẹ̀ ó sì rẹ̀ ní ìwọ̀n kó mọ ọjà ìlú Benin pọ̀ dédé. Lẹ́ẹ̀rin ọjà yìí náà yé àwa mọ àmúyẹ ti ìlú gómìnà kan tún kẹ́ sí ní rẹ̀ ró. Ẹ̀yìn ọjà yìí yé àká àmọ́ sí ìlú gómìnà ó ka dùnná ọmọ ìlú wọn ni.
Ngó sẹ̀ yọ ní inú àìdáàtsà Gbòmìnà líbi ìmàkíyàn kpó dédé ọ̀nì yẹ wà lítalẹ̀ Gbòmìnà ìtalẹ̀ Benin kpó dédé parce ọjà lákùn ti jẹ́ tètè ni tí òyìn ti lí dòmíràn lí dòmíràn tí a wá yé àkórè àtọ́ tse fún wa ẹ̀kórè tsọmọtsọ pèrè bá wà tètè ẹ̀ gbogbo tsọmọtsọ ìlú ọ̀nì àtsọmọtsọ ẹ̀ ńwà lọ́fẹ̀ ní ó dín kan tí ọ̀nì àkóyọ̀ nígbò ó tsìnrìn kó pè bẹ́ẹ̀ jẹ́ àwọn àwà bèrè ni. Ọjà yẹn ní bójú tán ẹ kò mà ní ìra wọn àwà lítoko lítoko kílìkílì ni tí bójá àwa akẹ̀rí ìsọ̀gbé ẹ wà ní bóyá tí ọjà yẹn ní tán kúnukún ẹ kó rí ìdí ẹ̀ ipò ẹ̀ lọ́jà líbẹ̀ tí tútù ẹ̀ kó sẹ̀ gbé.
Olùgó Martin Major Anigbe ó gbà tó kù níjọra ń bèrè òmìnira náà ọ̀gán ìlú ọ́.
Mọ̀ sẹ̀ bèrè náà ìjọba ìlú wa pẹ̀lú ó jàre kíkó wa fojú tó ọ̀nà yẹn nìyẹn fún ìra wọn yẹ ti lítoko lítoko líta kẹ̀kẹ́ líta kẹ̀kẹ́ tí ọ̀nà kẹsàn tá a wà tsubú lítọ́nà ká wò tí ká mú sí lí programme. Ọ̀nà yìí sẹ̀ ti lí Carrefour Pantagruel bẹ̀ tó gbà l'Aklampa lọ lí Bantẹ́ ọ́, ó sẹ̀ jí ọ̀nà lákùn kan náà bójú jí ká tsagbára tí ká tọ́ tse tí ká goudronner ẹ̀ fún wa. Bá goudronner ẹ̀ ọ́, àròkó àròkó yẹ ti lí gbé di Bantẹ́ náà nù rè Aklampa rè yé nìyẹn ọ̀nà kò tọ́ dábàdà wọn ró ó jẹ́ àkó ńlá lọ́jà lí Gbòmìnà lí bíbí. Ọ̀nà yìí sẹ̀ ti lí Carrefour Òbú ọbẹ̀ tó mú gbà lí Wẹ́dẹ́mẹ̀ tó mú já lí Sàbàlú ọ́, ó di ààrẹ yanjú tìlítà yìí nì tí ààrẹ tọ́ yìí ní ká tún kẹ́ ṣe fún wa àti ojú nǹkan tí ẹ kó dùn mọ́ wa ta. Mo kí lóko ẹ̀ púpọ̀ tí n sà kí président Athanase Guillaume Talon fẹ̀ ní tàsìkò yìí ó ti wá lè tó yìí ọ́ ẹsẹ̀ yìí ó wà tí ó wà tí fún iwájú lílọ ìlú wa ó di nǹkan tí wà kí lóko ẹ̀ púpọ̀. Ọlọ́run tó tẹ̀ gbé yín gbẹ̀gbọ́ ẹ kó rí àǹfààní.
Báni ó mú díẹ̀ fẹ̀ ní iṣẹ́ ní yé àwa ṣe sílùú gómìnà ó fún ọmọ ìlú wọn pọ̀ lẹ́dùn tí àwa kí ọ̀gá ìlú ọ́ fi iṣẹ́ ní yé àti ẹ̀ tí ẹ̀sà arábìnrin fẹ̀ ní kókórẹ́ múra kúrẹ́ bẹ́ẹ̀ tí kò ṣe òmìnira fún àwọn lóríṣi lóríṣi yìí ẹ kó fún ọmọ ìlú wọn lé ìtẹ́lọ́rùn ẹ̀.